Ẹ kú ojúmọ́ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n ní òrìṣà Àjẹ̀bú, òrìṣà Àjẹ̀bú wàjà. Kábíyèsí Àwùjalẹ̀, Akílẹ̀ gbogbo Ìjẹ̀bú, bàbá ti wàjà, wọ́n ti lọ báwọn bàbá ńlá wọn lẹ́ni ọdún 91, 91 years. Ẹ kò tiẹ̀ bíi wákàtí díẹ̀ tí ọ̀rẹ́ wọn tímọ́tímọ́, President Muhammadu Buhari, táwọn náà tí wọ́n dágbére fáyé ní ẹni ọdún 82, 82 years. Ah! Bàbá Ìyábọ̀ Ògbógbòǹdù ẹ̀bọra òwu, ó ní Buhari ó sa gbogbo ipá ẹ̀ fún Nàìjíríà, ó ṣèwọ̀n tó lè ṣe o. Hey! Níbẹ̀, President Cameroon, ó yẹ kí wọ́n máa gba lẹ́sìn lọ́wọ́ ọkú. Wọ́n ní President Cameroon ó lóun tún fẹ́ lọ sáà ẹlẹ́ẹ̀kẹjọ, eight term nílẹ̀ Áfíríkà. Ẹ gba lẹ́sìn lọ́wọ́ ọkú o. Gbogbo ẹ̀yin alágbára ẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń wágbára, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ lágbára, ẹ gba lẹ́sìn. Gbogbo wa la máa kú. Gàràgbà gàràgbà ni mo rí o, kókó nìyó.